Òkòrè sẹ́niyàn ọmọ wo yíra. Ajísọlọ́ ọmọọba kẹlẹ́rìn sunkún oko arágẹ́dẹ́ gùdù ọmọ bòde ìgbàjà. Ọ̀dàjà ń dájà níjọ́ ẹ̀dájà nígbà àjà níjọ́ ẹ̀dájà nìrètí ẹlẹ́rìn. Àjíkẹ́ ojú mi pa á ló ṣe. Àgbàlagbà ni wọn ò tí ì dààmú wọn kúrò lọ́mọ àgbẹ̀kọ́ òroko. Àgbàjá sọ pàjàbà òun ni. Ẹlẹ́sẹ̀ sọ pàjàbà òun ni. Òkó sọ pàjàbà òun ni. Ọjà náà ṣe bọ́ ló dọjà nígbà àjà tó dọjà nírèsí ẹlẹ́rìn. Ara ẹlẹ́rìn ni yóò ní dùgbẹ́ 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 dùgbẹ́. Àjọ bí ewé rẹ̀ mú ọ́. Babalá sísí àgbà. Àrẹ̀mú dákun mọ́ bínú pé mo bọ̀ láyé mo máa pè ọ́ lórúkọ. Àrẹ̀mú o, onílò oníjẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀ ó jàre. Onílò oníjẹ́ ẹni tá a fi yá rẹ̀ bọ́yé mọ́jà. Àrẹ̀mú mo kí ọkú ọdún rẹ̀ òní ọkú ayẹyẹ orí kájú àwọn bàbá rẹ̀. Àrẹ̀mú tẹ́ rí bàbá wa ni bàbá àwọn ọmọ léje léje. Ó kó wa jẹ pé lọ́lá ẹlẹ́ni mọ̀ gbàgbé ẹni àgbẹ̀.
Iná ọ̀rọ̀ fún ọmọ ògùn ìgbọ́lá o. Ọmọ ògùn lọ́gbìn ògùn bí wọ́n ṣe kiri bàbá rẹ̀ gàngàn rẹ̀ wọ́n jó kí wí bà mí lẹ́sí àgbà. Iná tó lóko fún mi dùgbẹ̀dùgbẹ̀ bí wọ́n ṣe kiri bàbá rẹ̀ gàngàn ilé ọ̀rọ̀ ọmọ ògùn ìgbọ́lá. Bí n bá kì í lọ títí, má rí ilé oko lè rè sí ọmọ wòyí rà.
Àdìgún! Àdìgún, Àdìgún, jẹ́ ká máa jẹ́ gẹ́gẹ́ o.
Àjọ bí ewé rẹ̀ mú ọ́. Àrẹ̀mú ló ní adé sí Ọlọ́run bí owó kù bá ti lọ. Ilá ọ̀rọ̀ fún làwọn tá a ti ń dábí ẹ̀dùn tọrọ bí òwe. Ìlá Ọ̀ràngún nínú ilé àwọn bàbá rẹ̀ ni ọmọ Òkòyè Kọ́lá. Ilá ń solóko, ògùn mi dùgbẹ̀ dùgbẹ̀ lájà. Wọ́n ní ẹja fi lájiyán. Káfọ̀gùn ọmọ ládàgbà nílé bàbá tó bí ọlọ́mọ.